Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Place rèé, hello.
Ẹlẹ́ẹ̀kan lẹ́.
Abala bíi ìkọ̀kọ̀ rèé níbi tó o ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Já mi tán, kí làwọn nǹkan tó o ti ṣe tó o fẹ́ sọ fún mi?
Ó lọ fáwọn púpọ̀.
Ó tún pọ̀, tiẹ̀ náà pọ̀.
Bẹ́ẹ̀.
Sọyọ́kan àbí méjì fún mi, jẹ́ ń gbọ́.
Ọlọ́run kan tó yẹ pé kò sí ibi tí mi ti ní mú anywhere mímú mi.
Kò síbi tó o ti ń mọ́mọ yẹn, any angle.
Any angle, hotel, corner, shop.
Irọ́ ni.
Ọlọ́.
Anywhere tí ìbọn bá ṣà ẹ ọ̀tá bá ti wà ní ìbọn tiẹ̀ ni wọ́n ṣà ti ń da fún tiẹ̀.
Ọ̀tá yẹn kò tán rí.
Kò yé mi, ṣé girlfriend ẹ gángan ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Girlfriend ẹ ni?
Bẹ́ẹ̀.
Kò wá síbi tó o ti lè da bájínàtù fún un.
Kò síbi tí èkó káwá mú anywhere.
Dárúkọ bíi ibi mẹ́ta fún mi lẹ́yìn tó ti yìn fún un, dárúkọ bíi mẹ́ta.
Ah, ó ní inú store kan báyìí tí àwọn gbàrà wa mọ́.
Inú store?
Store tí wọ́n máa ń kọ́ ẹrú.
Store tí wọ́n ń kó ẹrù sí. Yàtọ̀ sínú store ńkọ́?
Ah, àti múra wa lórí decking rí.
Yàtọ̀ sínú store, ó ti yin bájínàtù fún lórí decking?
Lórí decking.
Decking?
Bẹ́ẹ̀.
Ọ̀sán àbáàrọ̀?
Ah, yọwọ́ ọ̀rọ̀ ni.
Yàtọ̀ síbẹ̀ yẹn ńkọ́?
Ah, ooo, mo ti mú un gbóná rí.
Ai, ọdẹ apẹ̀rìn, ó ti múnú gbórí. O ò tí ì yín fúnnu márúwá rí?
Kò tí ì ká wa mọ́ bẹ́ẹ̀.
Kò tí ì ka yín mọ́nú márúwá rí.
Tí mo fi sílẹ̀ kò ká wa mọ́ bẹ́ẹ̀.
Ok, ó tiẹ̀ ti filẹ̀ gan, o ò yín mọ́ àbí?
Fi sílẹ̀, àti má rí wa.
Ó ti má rí báyìí. Ṣé ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀? Bó ṣe ń mú ọmọ yẹn lẹ́ní angle tó ń da bájínọ́sì fún lẹ́ni, ṣé bó ṣe ń dà fún ìyàwó ilé ẹ̀ lẹ́ní angle náà nìyẹn?
Ìyàwó ilé mi àjọ wà ní ìlú láyìn.
Ok, o ò lè ṣe tìyàwó ilé ẹ̀ lẹ́ní angle àbí?
Bí pé ó máa ń fọkọ̀.
Òun ló padà mess up àbí? Ok, hello, ṣé yàtọ̀ sí yẹn, ó sì yàtọ̀ sí ìyàwó ilé ẹ̀, ó sì ń yìn mí nínú store àbí ń bò mí?
Ah, mo lè rẹ máa mú àwọn ọmọ yẹn lẹ́gbẹ̀gbẹ̀.
Ok, ìgbà ìmọ̀ gan kọ́, ò tí ẹ regret gan, ó sì ń báṣẹ́ ìránṣẹ́ yẹn lọ àbí?
Bá lọ àkànyàn ń darí kú ní.
Mi ò gbọ́.
Ń darí kú ní o.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Ń darí kú ní sẹ́.
O fẹ́ jayé, o fẹ́ yin bájínátù tí wàá fi kú àbí?
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Wọn nílé ayé téèyàn wà kéèyàn darí bó ṣe wù wọn náà ni.
Okun.
Òye òye obìnrin èèyàn gbọ́dọ̀ wọn gbé ọkàn lóbi lọ fà á.
Any corner, anywhere, ṣá máa jayé lọ ní tiẹ̀ tó fẹ́ ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, Christian ní àbí Muslim? Christian.
Bẹ́ẹ̀.
Okun fún okun, ṣàmì. Agbára fún agbára, ṣàmì.
Àmì, àmì, àmì.
Tó bá wá ṣe tán, wàá lọ ka Psalm 51 nígbà 1 million. Ó ṣe o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.